Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tinubu Data of Nigeria, gbogbo ilẹ̀ ti gbọ́ àbẹ́ tí gbọ́, tẹ́ bá ti gbọ́, ẹ máa fi léyìí ṣègbọ́. Màmá àgbàlagbà kan, ẹni tí a ti gbọ́, tí a ti rí lórí ayélujára lọ́pọ̀lọpọ̀ wípé màmá yìí ó ń pèbí mọ́nú, ó ń fi àdúrà gbígbà, ó fi ṣe oúnjẹ ṣe ní ọjọ́ tí wọ́n ń dìbò abẹ́nú gbogbo ẹgbẹ́ APC, èyí tí Bọ́lá Ahmed Tinubu tó kópa ń bẹ̀. Wọ́n ní màmá yìí o, wọn ò jókòó, wọn ò sì wo, wọ́n ń pé àfi kí Ọlọ́run ọba kó gbà á lẹ́bẹ̀ pé kí Bọ́lá Tinubu kó wọlé. Bọ́lá Tinubu wá jáwé olúborí wà yìí. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fúnra ẹ̀, ó ti lọ́ọ́ kí màmá o. Ẹ̀gbọ́n tí màmá sọ, màmá ní kí n má tọ̀ ẹ́, ó ní ara ní gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní lóòró, ní dùbúlẹ̀, lókè lókè òkun, kódà nílẹ̀ yìí, nǹkan ọ̀fararọ. Ó ní pé dákun, àti mọ̀ ẹ́ bẹ́ẹ̀ ni tó mọ̀wó ẹ kó o bá wa ṣe kó dá, nítorí pé àtàyè ṣe nìwọ aṣíwájú Jagaban, àtàyè ṣe ni ẹ, ó sì máa rí i ṣe. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́nu màmá yìí àti gbogbo ọ̀rọ̀ èyí tí wọ́n jọ sọ láàrin olóyè Bọ́lá Ahmed Tinubu. Ẹ jẹ́ ká jọ wò.
Gbogbo Nàìjíríà lẹ́sọ̀rọ̀ fún bàbá, ẹ ṣàánú wa, erí ń ta wá, ẹsẹ̀ ń ta wá, ẹ dákun. Gbogbo Nàìjíríà, ẹsẹ̀ ń ta wá, bàbá, ẹ dákun, ẹ ṣàánú wa. Nǹkan bàjẹ́ ju nǹkan lọ, nǹkan bàjẹ́ ju nǹkan lọ, ẹ dákun. Wọ́n ń pa wá, kò járí náà, wọn ò járí lò. Gbogbo kálukú ní sunkún bí wọ́n kọsẹ̀, wọ́n ń kú ni. Kí ló dé? Ebi ni. Nígbà tẹ́yìn ń ṣe kò rí bẹ́ẹ̀, ìgbà tẹ́yìn ń ṣe kò rí bẹ́ẹ̀. Ẹsẹ̀ ẹsẹ̀ gbogbo àánú ayé ni. Ẹlẹ́yìn ọba ní ẹni Tinubu, ẹlẹ́yìn ọba ní ẹni Tinubu, ẹni Tinubu wa ní yóò dáa fún, yóò dáa fún. Ẹ táyé ṣe ni, ẹ dákun, ayé tẹ wá tún ṣe ó débẹ̀ báyìí bàbá o, pẹ̀lú ògo ọ̀nà ìgbàríkọ̀lá nàbí mọ́, ó débẹ̀ báyìí, ó sì ṣe oore fún ara ayé. Gbogbo Nàìjíríà ló ṣoore fún pẹ̀lú ògo Ọlọ́run, ebi ò ní pa wọ́n. Gbogbo àwọn ọmọ iléèwé tí wọn ò rí iléèwé lọ, abẹ́ ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, erí ń ta wá, gbogbo ayé ní sunkún. Wọ́n wá pé à bàbá tí ó ṣe ni o, bàbá tí ó ṣe ni o, bàbá tí ó ṣe ni o, bàbá tí ó ṣe ni, èèyàn ni o, èèyàn ni o, òun ni ó ṣe o, òun ni ó ṣe. Wọn náà ló ṣe o bàbá, pẹ̀lú ògo Ọlọ́run, wọn náà ló ṣe. Láyé òwà ló pa Tinubu náà ni, Tinubu náà ni. Adùnbárìnmọ́ tó sì ní ọ, téèyàn bá kọjá wájú rẹ̀ bá ní sì dáa fún ọ̀wá sòro fẹ́ dà, ọ̀wá sòro fún gbogbo ọmọ àìlóbi àdámọ̀. Bàbá táyé ṣe, ó táyé òun náà ṣe, ó tún ayé náà ṣe, gbogbo èèyàn ó sì mọ̀ pé ah, Tinubu náà nílò lọ táyé ṣe ni pẹ̀lú ògo Ọlọ́run. Kẹ wá ṣàánú wa, kẹ bá wa tún lé ayé wa yìí, kẹ bá wa tún ṣe, kẹ bá wa.
Àmín, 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 àmín.
Ẹ ṣeun.
Ẹ ṣeun sà.
Alájà, kí ló dé tó fi jẹ́ pé ẹ fi sùn látànà?
Tinubu ni, Tinubu ni mo fẹ́ kó wọlé, torí pé òṣèlú lòun kì í sóúnjẹ ìlú. Wọ́n wá ìsùn látàná, ìsìn ní sùn tí wọ́n parí ẹ̀, àfi kí wọ́n parí ẹ̀ bá kiri kọ́lọ̀ gbélé lọ́wọ́ tẹ́jẹ̀ sùn nù.
Alájà, kí ló tó fi jẹ́ wípé ẹ wá nífẹ̀ẹ́ Tinubu báyìí?
Ẹ̀yìn nífẹ̀ẹ́ sí Tinubu làwa mọ̀ lóṣèlú, ó ti wà ń bẹ̀ pẹ́. Àwọn yòókù ọ̀jẹ̀lú ni wọ́n kọ́lọ̀ ń wá wọlé àlùbáríkà lù lọrin kó bá wa gbélé Tinubu lọ́wọ́, torí pé òṣèlú ni àwọn tó wá bá ọ̀jẹ̀lú ni wọ́n fẹ́ yàn jẹ ni. Ọlọ́run ò sì ní jẹ́ wọ́n rí ẹjọ́ láwọn tó tẹ̀lú lọ́rùn.
Alájà, kí lẹ fẹ́ gbà níbẹ̀ tí Tinubu bá wọlé gangan?
Àmọ́ fẹ́ gbà ń bẹ̀ ọ́, torí bí Tinubu bá wọlé, yọ̀rọ̀ gbogbo wa lọ́rùn, tẹrú tọmọ ní ọ̀rọ̀ lọ́rùn, yóò dáa fún wa. Ọlọ́run jẹ́ gbogbo nǹkan lọlẹ̀ dáadáa. Tinubu lọ́lọ́run tẹ̀lé ọ wọlé ni. Masali ala sayyidina Muhammad li Fatima wa li qali asima sabaka nasakul hadi ila siratal mustaqim ala alihi wa kan qadi anabi kabili sati wa salam ala mursalin. Inú sọlá sí Tinubu ọ wọlé o.
Please subscribe to Face TV Africa and Turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.